Ẹ ọmọlé. Sino like ṣalangati, tí a bọ́ tọ́pa mi fina cucumber. Waka shamo samadi, say I like waka mi sana cucumber. Baby, make I give you solid, make I even mix am with amala and mo pa o. Ta lè te, te di te, te di te, te di te, yeah. You dey feel am da da, da da ri de da, da ri da. You dey feel am da da, da da ri de da, da ri da o. You dey feel am da da, da da ri do, yeah. This is till infinity, till infinity, infinity, infinity. No, no, no. This is make I put it in. Wetin happen?
Ṣé bẹ́ẹ̀ lórin ṣe kọrin ẹ̀ ni?
Pé kí ni?
Èwo tún ni orin tẹ́tún? Ṣé tẹ́ bá kàn tẹ̀ mọ orin olórin, ṣé ẹ lè fi orin olórin sílẹ̀ ni?
Pé kí ni?
Tẹ́ bá mọ orin kọ, ẹ lè fi sí, ẹ lè ṣe kẹ́ má kọrin ni.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ṣé bẹ́ẹ̀ lórin ṣe kọrin ẹ̀?
Ẹ pé kí ni?
Ẹni ẹlẹ́ni kọ́ ni pé Ṣínú láìkì mọ́ṣáláṣí.
Mọ́ṣáláṣí ló pé.
Mo ní mọ́ṣáláṣí ló pé.
Yéé.
Mọ́ṣáláṣí ló pé.
Ṣínú láìkì ṣáláńgátì.
Mọ́ṣáláṣí ló ṣe èwo ní ṣáláńgátì nínú orin ẹ̀ mọ orin kọ́ nìyẹn. Tẹ́ bá mọ orin èwo tún ní àmàlà nínú orin ẹ tún sọ ti dáre pa, ṣé wọ́n pa àmàlà nínú orin?
Ìyá kí ló wá Ẹ o díẹ̀ lójú ọ̀gbọ́n tí ìgbà tó máa ń
Ẹ ṣé wọ́n pè nínú orin òun, ṣé wọ́n pa àmàlà nínú orin?
Àdìgọ́ mínísítà àmàlà dá mọ́ pa o.
Àgùdọ̀ yìí sàmì mo ní mọ́ṣáláṣí ló pè sẹ́, wọn pa àmàlà nínú orin.
Má máa gbà mo sọ fún ẹ tí bá ti sọ̀rọ̀, má máa sọ̀rọ̀ sórí ẹ̀ Ṣé màá tẹ́ wà nínú ẹgbẹ́?
Mọ́ṣáláṣí ló pè kí ni mọ́ṣáláṣí ló pè, mọ́ṣáláṣí ló pè. Mo ní ẹ̀mí sílẹ̀, mọ́ṣáláṣí ló pè, ṣé ni mo ti ń gbọ́ ni?
Ṣáláńgátì ló pè
Ṣé ni mo ti ń gbọ́ ni? Ní mọ́ṣáláṣí ló pè, ẹ sọ pé ẹ ní pé ṣáláńgátì ló pè. Mo ní pé mọ́ṣáláṣí ló pè. Kí ni?
Àní ṣáláńgátì ló pè.
Mo ní pé mọ́ṣáláṣí ló pè.
Ṣáláńgátì. Olórí burúkú báyìí ṣáláńgátì ló pè wà sọ fún mi. Àbọ̀dẹ̀ lélẹ̀ ni. Ṣáláńgátì ló pè, ṣáláńgátì. Stupid somebody. Èèyàn pè kàn ṣáláńgá tó ní àní amúlùzà àmàlà dá mọ́ pa ó tún dà mí yàn.
More music at jesseniger.org.
She no like it, got naughty, but she go chop am if you give her cucumber. Waka from Trans-Amadi till I let.